Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour.
Your greatness is what is in you. What you are going, even ọwọ́ tá a nà, tó bá nawọ́ ìkà kan sẹ́nìkan, eléyìí tó kù ń gbọ́. Wọ́n lẹ́nìkan, ẹnìkan ta ẹ́ lọ́fà, ẹnìkan ló bá tiẹ̀ jẹ́. Somebody is antagonizing you. It's you that is antagonizing your star. The biggest company the Lord founded on surface of the earth. Psalm 24. Ó ní ti Olúwa ní ilẹ̀. Go and farm anywhere. Beg them a piece of 1 acre of land. This is January, February. Then before you know, in July, in August, September, you are harvesting vegetable, maize, cocoyam, everything. That's the
Celestial Half Hour TV na we be the best information carrier.
Abroad. Láti primary náà ti ń kọ́ wọn ní kọ̀mpútà. O ò lè gbọ́ ní London pé ẹnìkan ṣe kọ̀mpútà, ó ní di kọ̀mpútà, computer engineering ló máa gbọ́, cyber ló máa gbọ́, then ó develop app ló máa gbọ́. Bọ̀tọ̀dọ̀ tiwa níbí lọ́wọ́ l'Ákúrẹ́, lẹ́kìtì, ní Ògùn. Then àwọn ọlọ́mọ mi ti ṣe tán, kí ló study? Ó study history. It's not a graduate. Ó study kí ni? History. Lẹ́yìn yẹn, ọmọ ẹ̀ tí wọ́n study political science, ọmọ ẹ̀ tún study law. Àwọn course olè.
Celestial Half Hour.
Tó níṣòro lẹ́gbẹ̀ẹ́ máa ràn lọ́wọ́, ó lè jẹ́ pé ó ti kó tiẹ̀. When you look at the book of that's John 4 and 5, ó ní ọkùnrin yẹn ti wà létí odò Bethsaida for 38 years. For how many years? 38 solid years. But the power to force himself to the river, ìyẹn ò sí ìṣọ́ òru, kò sí àtẹ́wọ́. Every morning ní áńgẹ́lì yẹn máa ń rú omi tí àwọn èèyàn máa ń gba ìwòsàn. Ó dẹ̀ wá ń bẹ̀ as a busy body for 38 solid years. So that's the problem. Then nígbà tí Jésù dé, ó sọ fún pé kó má bà wọ́n lójú jẹ́. Miracle happens every day. Yes. Hallelujah. Wọ́n ní bí Jésù ṣe rí ní ìdùbúlẹ̀. Ṣé ẹ rántí ẹ̀yin tẹ́ sọ pé gbogbo bí tẹ́ wà ojú Ọlọ́run wò yìí? Irọ́ o. Our case has been transferred to the Holy Spirit. God is not in charge of Nigeria. God is not in charge of Yoruba, Igbo, or Hausa. No. Exodus 20, 23 verse 20 says, "I have sent an angel to go ahead of you." There are angels who draw the curtain of night. Then everybody will now, he will call us to order. Yes. Yes. Hallelujah. Hallelujah. He said the angel has the authority to give you all what you want. And when you look at Psalm 139, I, the good Lord, knows what you want to say. Don't repeat what has been given to you. Many of us today, we are just living as a what? As a walking corpse. For somebody asking God for work, is it in NNPC? Is the job from NNPC? No. Hallelujah. Is the job he's looking for, is it from NNPC? No. The job you are looking for, is it from Mobil? No.
Job you are looking for, is it from Niger, right? No. Hallelujah. So when you look at tó fẹ́ fi age of 21 lọ́ka primary one, wọ́n á gbé locker ẹ̀ sẹ́yìn. Wọn ò ní sọ pé wọn ò gbà ẹ́. Then ojú àmà ti teacher tó jẹ́ 18 years old kò ní béèrè question lọ́wọ́ ẹ̀. Wọ́n á fi ẹ̀lẹ̀ fún. Then kó wá parí primary six ní age of 26. Kó tó ṣẹ̀ wá lọ secondary school. Ṣé o tún bẹ́ẹ̀ mu? No. Ó ní ìwé wù òun ni o. Àìmọye àwọn èèyàn tíṣẹ́ Olúwa yìí wù. Àìmọye àwọn èèyàn tíṣẹ́ politics wù. Àìmọye àwọn èèyàn tó ẹgbẹ́ àti láyà àti lọ́mọ tó ṣe kíni tó wù wọ́n. But at the end of the day, they cannot deliver. Brethren in Christ, it's just very easy. The topic for today, we are asking for what has been given. Kí ni mo sọ yìí? À ń lọ church àti ilé onífá àti ilé babaláwo láti lọ máa béèrè nǹkan tó ti fún wa láti inú oyún. Jọ, ẹ jẹ́ kí n béèrè pẹ́jọ mẹ́ta lọ́wọ́ yín. Alàgbà, ọ̀sẹ̀ kélòó ni mummy ẹ lọ fi tọrọ ojú kan tó kù sí fún ẹ? Kí ló dé? Ó wá pẹ̀lú ojú méjèèjì ní. Imú méjèèjì, imú ihò méjì ńkọ́, ó wá pẹ̀lú ẹ. Etí ńkọ́, ó wá pẹ̀lú ẹ. Ọpọlọ ẹ kọ́, bó ṣe ń dàgbà máa ṣe kí ni? A máa develop. Then èwo ní tènìyàn ń bẹ̀ ẹ́? Nígbà tó ń rá, wọ́n lọ́mọ yìí ti ń rá. Ọmọ tó ń rá, ó wá ń bá igi dúró, ó ń bá locker dúró, bá chair dúró. Kí ló fẹ́ ṣe yẹ? Ó fẹ́ bẹ̀rẹ̀ sí rìn. Ta ló sọ fún pé wọ́n rìn? Ó develop ẹni. Ẹ̀ṣẹ̀ wá lọ bá Adébóyè nígbà tẹ́ ṣe University of Lagos tán, ẹni kó wá ràn yín lọ́wọ́, kẹ́ bá kó bá yín bọ́ lọ́hùn sọ̀rọ̀, kẹ́ lè dàbí Tinubu, then kẹ́ lè ṣàṣeyọrí nínú nǹkan tẹ́ ń ṣe. Owó olówó ló ń ná, owó tó dá sí Redeem ló ń ná, owó tó dá sí Redeem ló fi ra jet, owó tó dá sí Redeem ló fi ń jẹun. Then kò lè give account iye owó tó wọ Redeem fáwọn èèyàn. Ó sì jó nírọ́. Ó ní gbogbo nǹkan tí a ṣe sí òde ara ló ní ìdáríjì. Lẹ́nu bá dọ̀dọ̀ Adébóyè Abíára Oyèdépò, tí ó bá jẹun lọ́wọ́, wọn ò lè jẹ oúnjẹ ẹ̀yà. Ẹ̀yin tẹ́ wá dáwó lẹ lè ra bọ̀ọ̀lù lẹ́gbẹ̀ẹ́ títì. Ẹ̀yin tẹ́ wá dáwó fún wọn lẹ lè ra kéńké lẹ́gbẹ̀ẹ́ títì. Ẹ̀yin tẹ́ wá dáwó fún wọn lẹ lè ra recharge card ₦500, 250, ₦100 recharge card. Adébóyè ò lè mọ iye fóònù ẹ̀, recharge card ò lè tán lórí ẹ̀. Kò dẹ̀ kí ń pè èèyàn. Tó bá fẹ́ pè èèyàn, á jẹ́ àwọn èèyàn tó fowó s'account ẹ̀ tó mọ̀ tó fẹ́ dúpẹ́. Á ṣe ìwọ̀nyẹn lẹ́yìn yín. Á ṣe kí ni? Á ṣe ìwọ̀nyẹn lẹ́yìn yín. Topic tèmi, don't be knocking down for what has been given to you. Two eyes free, your head free, your thinking, you develop it by yourself. Your body developed by himself. The way you talk, the way you move, those are the things you see around your parents. And if you say you want to go to school, the numbers of hours you spend in school is shorter than the one you spend at home. Weekend is at home. Friday, from Friday afternoon at home. Saturday at home. Sunday at home. Then calculate those hours. Your greatness is in the hand of your parents. For them to check your homework, to see what you are doing, to see how you are growing, and then to see the type of company you are what you are moving with. Hallelujah. We don't need church in any way. We did not need masalasi for one minute. Even we did not need University of Lagos for 2 hours. Everything is inbuilt. Going to university 4 years, serving, you read computer, and you go for NYSC after computer. All is a waste of 5 years. My sons and daughter, my son at the age of 6, 9, he taught me a lot of things inside computer abroad. Láti primary náà ti ń kọ́ wọn ní computer. O ò lè gbọ́ ní London pé ẹnìkan ṣe computer, ó rí di computer, computer engineering ló máa gbọ́, cyber ló máa gbọ́, then ó develop app ló máa gbọ́. Bọ̀tọ̀dọ̀ tiwa níbí lọ́wọ́ l'Ákúrẹ́, lẹ́kìtì, ní Ògùn. Then àwọn ọlọ́mọ mi ti ṣe tán. Kí ló study? Ó study history. He's not a graduate. Ó study kí ni? History. Lẹ́yìn yẹn, ọmọ ẹ̀ tí wọ́n study political science, ọmọ ẹ̀ tún study law. Àwọn course olè, àwọn course rádaràda, àwọn course ọ̀bàyéjẹ́. Ọbásanjọ́ is a politician, but he never studied politics. Name 3,000 people in Nigeria. They did not study politics. They study engineering, Arabic knowledge, then they study history, English, then to be chairman of speaker of House of Assembly. Some even are thugs, like the one of Lagos State. He was more or less a thug. But in between the longer year given to him to be a speaker, he said he studied law in University of Lagos. The course he never attended. But certificate was awarded. Hallelujah. Certificate was what? Was awarded. Even he cannot go to court and defend any rat, goat, or pigeon. And even he did not have time for that again. He has told enough of what he wants to use in life. Even there was a time Sanwo-Olu, Abacha was telling us, Abacha, that what he loved most is woman. He enjoyed being in the midst of women. You see, for somebody. Nǹkan tó ti fún ẹ, má jẹ́ ká tún béèrè lọ́wọ́ ẹ̀. Á dàbí ẹni tó ń waste time wa. Yes.
Olúwa, ìwọ ti wádìí mi.
Psalm 39.
139. Ìwọ mọ ibùjókòó mi àti ìdílé mi.
That should be Psalm 39.
13.
Okay. Psalm 39 is the same thing.
Ọ̀run rí àti ìdílé mi, gbogbo ọ̀nà mi sì di mímọ̀ fún ọ. Nítorí kò sí ọ̀rọ̀ kan ní ahọ́n mi kí èmi.
Wọ́n ti tún ṣe mí ìjáde. Fọwọ́ ẹ̀yìn ti di kí ni? Pàlọ́. And when you look at Psalm Genesis 12, Genesis 15, Genesis 16, Genesis 17, you will know for sure that God is awesome. God is what? Is awesome. Abraham. Now, jáde kúrò níbi tó wà yìí. Kì í ṣe ibi tí mo fẹ́ kó wà léléyìí. Ó ń gbélé bàbá ẹ̀. O ò nílé, o ò sanwó ilé, o ò ṣe anything. Then wọ́n jọ ṣì ń jẹ oúnjẹ òrìṣà níbí yìí. Mi ò dá ẹ fún eléyìí, kúrò. A lọ báyìí. Then ó dẹ̀ lé kúrò pé kó lọ ṣe kí ni? Kó lọ sí direction yìí. Nígbà tó máa fi dé direction yìí, kí ló ṣẹlẹ̀? Genesis 13:1 to 10. Abraham wá di olówó, òun àti aya rẹ̀.
Ní àṣì, Ábúráhámù sì là gidigidi ní ẹran ọ̀sìn, ní fàdákà àti ní wúrà.
Ṣé China ló ti lọ yọ? Ṣé China ló ti lọ yáwó? China tó ń lead gbogbo àgbáyé lénìí, wọ́n jìyà débi tó ń dé ni o. Wọ́n kọ́ fi 100 years kan fix ẹ̀ pé kò sẹ́ni tó gbúdọ̀ bí ju ọmọ méjì. Kò sẹ́ni tó gbúdọ̀ bí ju ọmọ méjì. Wọ́n dẹ̀ pa òfin mọ́. Tí òkú wọn bá kú níbi mi tó ọ̀bá róúnjẹ jẹ, Wọ́n á gbé wọlé, wọ́n á rẹ wẹ́wẹ́wẹ́wẹ́, wọ́n á máa fi ṣe ibẹ̀. Tí wọ́n bá rí nínú tọ́lẹ̀, wọ́n á fi ṣe gbúre. Dẹ́nu bá rí ẹni tó kú àbẹ̀ràn tó kú ní China, wọ́n á fi ṣíbí kọ́ ìdí yẹn, wọ́n á dà sómi gbígbóná, wọ́n wá dà sínú ọbẹ̀ bí edé yẹn. After dark tunnel, there will be a bright light, and that's their bright light today. Britain gbógun tì wọ́n, wọ́n rí ṣe. Germany gbógun tì wọ́n. Àbí wọ́n ní the third world war máa bẹ̀rẹ̀ lẹ́nìí, pé àwọn ti ready, pé àwọn ṣe kí ni, wọ́n ti ready. Ṣé Nàìjíríà ti ready? Ṣé Nàìjíríà ti ready? Nàìjíríà ò ready. A sì ń gbéyàn títì, afẹ́fi ṣẹ́ṣọ́, afẹ́fi gún ọṣẹ kówó máa wá. Tá a bá gún ọṣẹ yìí tán, tá a fọdídí èèyàn yìí gún ọṣẹ tán, ìwé ò lè jáde nínú ọṣẹ, nọ́mbà kò lè jáde nínú ọṣẹ. Ó ṣòó pé ọpọlọ wa ti kú. Ìwé account 1905 tí wọ́n kọ tí ò tiẹ̀ yí ẹni kan sí onágbé dání ní Ọ̀yọ́, Ìbàdàn, àtàbọ̀kúta tó ń do tó ń rí account bàbá wọn. Then account bàbá yín, bàbá ilé mélòó ni bàbá yín kọ́? Kò nílé. Àbà bí tẹ́ ti gbé ìwé yìí wá, àbà omi àdìo. Hallelujah. Òkìtì tí bàbá yín mọ tó gbénú ẹ̀ tí tó fi kú, ó ti wó. Ẹ̀yin ṣẹ̀ wá gbé wá lẹ́yìn Portable, ẹ̀ṣẹ̀ tí wá gbé wá lẹ́yìn èèyàn ńlá lábọ̀kúta. Ẹ fẹ́ fi ojú èèyàn ṣẹ́ṣó, ọmú èèyàn ṣẹ́ṣó, ẹni tó ti kú ẹ lọ́wọ́ egun ẹ̀ jáde. Ẹ jọ, níbo lẹ fẹ́ kí egun wọ̀nyí dé? Àìmọ̀kan ni. Kí ló rọ́ọ̀lù wáyé? Àìmọ̀kan. Dé nígbà tí ipò kan ò tọ́ sí ẹ, tó ń torí ipò yẹn ní politics ní Nàìjíríà, tó bá wá débẹ̀, á ti rí gbogbo ẹ ẹ nílẹ̀ perform. What you do not have, you cannot give it. Can you give what you do not have? No. Hallelujah. Hallelujah. Tẹ́ bá wo àwọn tó da Nàìjíríà rú, àwọn Ìgbò, Zik ní president Nàìjíríà, Ifeajuna from Onitsha, ó tún ṣe coup against Ìgbò ẹgbẹ́ ẹ̀. Wọ́n dé ọ̀dọ̀ prime minister, wọ́n pa á, wọ́n fi sìgá sí lẹ́nu. Ìyàwó ẹ̀ tó tún wà ní oyún, wọ́n tún là á lójúkorojú. Wọ́n gbọ́ ọmọ jáde, wọ́n pa gbogbo wọn. Kí ló rò pé ẹ̀yà yẹn máa rí níwájú Ọlọ́run títí Jésù máa fi dé? Ìbínú Ọlọ́run ní Ìbò máa rí títí Jésù, títí ayé yìí máa fi parẹ́. Tó bá fi ìyàwó ẹ lẹ̀, ìyàwó ẹ ò lè gbàjọba. Tó bá fọmọ yẹn lẹ̀kan bí, kò lè gbàjọba. Ẹ dẹ̀ rí ẹ̀rún, ẹ pa gbogbo Haúsá tó ń lọ bíi 150. Ẹ wá ń pè wọ́n lédè tó wù yín lẹ́ni sìnkọ́. Ẹ wá ń pariwo marginalization. Ṣé ó right ṣá? Ṣé Ìgbò mọ̀rọ̀ sọ at all? What the Lord has given to us, it has been deposited in you. It will grow with you. It cannot outgrow you, but you'll be with him. And then you will die with him when you are going. But the good job you left behind, people can still be seeing your signature. Just like Robert Wax, who manufactured the bulbs we are using today. Just like the family of Mercedes. The Mercedes we are seeing today is from a family. Hallelujah. So, pé a lọ sórí òkè, a lọ sétí òkun, wọ́n ní tó o bá lọ sí church o máa kú. Sọ fẹ́ nìyẹn pé gbogbo ẹnu ẹ̀ sọ́hùn. Olúwa, àdúrà tó máa gbà nígbà Olúwa, àwọn tó dá nítorí tèmi láti fà mí lọ́wọ́ sókè, jẹ́ kí n pàdé wọn. Wọ́n wà níbì kan. Psalm 89 verse 14, 15, 16. Ó ní mo ti gbé ẹrù ayé rẹ ka orí alágbára kan tí yóò bá ẹ sọ ìṣòro ayé ẹ di pẹ̀tẹ́lẹ̀.
Kì í ṣàdúrà tiẹ̀. Tó bá pẹ́ jíjọra mọ́lẹ̀ bí èèyàn ṣe ń rìn, ó yẹ kí ọ̀pọ̀lọ́ lè dé láti Ondo State kó dé Èkó ṣáájú aláǹgbá, ṣùgbọ́n ọ̀pọ̀lọ́ ti rí ti ẹ̀yẹ ṣe ló ń lakùn mọ́lẹ̀ títí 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 tí kò fi tóbi lọ, kò dẹ̀ lè débi kankan. Hallelujah. Hallelujah. When you look at the book of First Samuel 16, 1 to 10, ó ní Eli, ṣé gbogbo àwọn ọmọ tó bí rè? Is this the whole children you have? If these are the whole children you have, there is no king amongst them. Tó bá jẹ́ gbogbo àwọn ọmọ ẹ rèé, kò sọ́ba láàrin wọn. Ó ní, for your information, I still have one. Ó wà lórí oko. Orúkọ ẹ̀ jẹ́ Dáfídì. Bí wọ́n ṣe dárúkọ ẹ̀ gbàrà, ó lóun ni ó láàní jòkó, àní ṣe nǹkan míì tí tó máa fi dé. Ó ní àyànmọ́ kò ṣe kí ni, kò gbóògùn. Àyànmọ́ kò ṣe kí ni. Wọ́n lẹ́nìyẹn da nínú keyboard. Ìwọ náà ló fẹ́ sáré lọ kọ́ tiẹ̀ kó wá bẹ̀rẹ̀ sí tẹ̀ ẹ́, kó tó lọ kọ́ kó tó wá, wọ́n tún lè má ní ìdí ẹ̀ mọ́ tó bá dé. And when you look at the book of Matthew 25, verse 14 to 21, ó ní nígbà tí ọ̀gá ń lọ, ó ló pín tálẹ́ǹtì. Ó pín kí ni? Àwa ti wá gba tiwa láti inú oyún. Ọkùnrin bàbá wa àti ìyá wa náà, nǹkan tó ń kó jọ tó ń fi ṣe wá, ara àwọn méjèèjì náà ti yọ náà fi ṣe wá. Àwọn tó sùn yàrá níbi tí bàbá àti ìyá wa ti ń bára wa sùn lẹ́gbẹ̀ẹ́ ń bí, àwọn yẹn ò lè. No, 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 go and stay in the toilet till I finish. Carry your bag. Thank you. Go to the toilet, please. Hallelujah. So it's just very simple. Nǹkan tó ní ṣe ta ní ṣe nínú ọ̀rọ̀ yẹn ò lé. Gbogbo nǹkan tá a máa jẹ́ gbójọ́ lẹ láàrin party méjèèjì tó ń bí ẹni. Débòjá lágbára láàrin party àwọn méjèèjì tó sọrun ẹni. Is the two people that slept on the bed who drop their sperm together. That is what we're going to gain from your growth. Tí bàbá ẹ bá jẹ́ láhùn, ó máa láhùn. Tí ìyá ẹ bá jọ níjà, ò lè múnú ẹ̀. Tí ìyá ẹ bá jẹ́ni tó ń jẹ lọ sí èèyàn, tó ń pariwo all the time, ó dàbí ẹni tí bàbá àti ìyá ẹ máa ń jà lójú ẹ̀ kékeré. Ṣé ẹ mọ̀ pé tó bá marry, kí ni ìyá tó rí àrí ọkọ, abẹ́rẹ́ rí kọ́, àrí ọkọ. Ṣùgbọ́n ọmọ tó fẹ́ nílùú òyìnbó, tó ń bí nílùú òyìnbó, tó ń jọ fẹ́ra nílùú òyìnbó, tó jẹ́ pé ọwọ́ yẹn wọ́n fi ń ka owó, wọ́n fi ń wa mọ́tò, wọ́n fi ń tẹ kọ̀ǹpútà, wọn ò lè ṣí dé èèyàn because they know it's an assault. Wọ́n dẹ̀ mọ iye tí ọdún tó máa lò lẹ́wọ̀n àti iye tó máa san tó bá báyàn jà. Ṣé wọ́n lè jà? Ọ̀nlẹ́ tó bá wù ẹ́ lára àtijà, wàá lọ di Joshua. Ìjọba á fún ẹ license pé ẹni tó ń jà lélẹ́yìí o. Joshua náà tó wá ní license again pé kò gbúdọ̀ fi ẹ̀ṣẹ́ gbá ọmọ ẹ̀, kò dẹ̀ gbúdọ̀ fi ẹ̀ṣẹ́ gbá ìyàwó ẹ̀, kò dẹ̀ gbúdọ̀ jà níta unless tó bá jẹ́ ibi tó ń pè ní ring yẹn. Ṣe ni pé ó ti gbàwé ẹ̀? But níbí ìsìn, reverse is the case. Reverse is what is the case. In anything we want to do in life, sanity matters most. And what you are agitating for now is already in you. When you look at the book of 2 Kings 2 verse 5, 5 to 10, he said, "Did you heard your master is traveling today?" Elisha, ọ̀gá ẹ̀ lọ lẹ́nìí, ó lọ rámirámi láéláé ẹ̀ níríra. Ṣé o ti gbọ́? Ó lóun ti gbọ́. Ó lọ bá ọ̀gá. "Ọ̀gá, what do you have to give me when you are going?" He said, "The work I am doing, I I have no property, nothing to give you. But if you can be by me when I'm going, you may partake in some of good things from me. But when he was at the dying minute, the man is lifted up. Then he now said, "What will I do?" Then he heard Master. The garment fell in his hand. It was when he goes to the river. He said, "How will I know?" He said, "Test the mantle in your hand." He walked the river. He parted. Yes. Ó ní gbogbo agbára, gbogbo agbára, gbogbo agbára ó Jésù ọwọ́ rẹ̀. So èmi náà di alágbára já. Látara máa rí. They said the miracle Elisha performed is more than the one of Elijah double. But with humility. Hallelujah. Did Elisha pray for power? Ṣé Elisha gbàdúrà fagbára? Ó gorí òkè, ó lọ Mountain of Fire, ó lọ Redeem, ó mọ Adébóyè, ó mọ Marcus. No. Hallelujah. So when you see and Genesis 15, ó ní ṣé irú èmi ló máa wáyé tí máa lọ bẹ́ẹ̀ láì ní ọmọ? Then he was thinking everything is over. But the Lord said, "Go and count the star and the sand, if you are able to count it." But he was unable to count. Then in Genesis 16, the woman put the carnal flesh into it by looking for surrogate mother to carry baby for them. But that was not the plan of Almighty God. Then when it was Genesis 10, 17 from 10, when they hosted the angels, their prayer came to pass. All what they are looking for now came right. Came what? Came right. That's it. Then at the end of the day, he said, by this time next year, he still surrogates, but carried by the original person. Tí wọ́n ní lè fi ọmọ yẹn bú. Áńgẹ́lì mẹ́ta tó wá, wọ́n sọ ẹyọ kan, wọ́n gbé sínú ìyàwó Abrahamu. Torí Abrahamu ò ní sperm mọ́, kò ní kankan mọ́. Tó gbà tó máa fi dé Sódómù, áńgẹ́lì méjì ló kù, ìkẹta ti wà pẹ̀lú. Torí kọ́rọ̀ yẹn má lọ fail. Tó bá débi tó ti ń give vision fún yàn, rí i pé èèyàn kẹta ò sí ń bẹ̀. Èèyàn kẹta yẹn lè má jẹ́ kó ṣẹ. Ó tún lè dé títí junction wọn ní à ìgbà tó ń bá ẹ̀sọ̀ lẹ́ẹ̀kan yẹn, mo gbọ́dọ̀ ń jíṣẹ́ pé ó máa lọ sí Canada. Wọ́n máa ti ní Canada visa wọn fún yàn ní Canada mọ́ everything náà sí. Ṣùgbọ́n tó bá lọ gẹrun fún yàn tó ń ṣiṣẹ́ l'embassy, àbí ẹni tí ó ń ṣiṣẹ́ l'embassy, mọ́tò ẹja sí gutter wẹ́ẹ̀pù ẹ̀, tó dẹ̀ bèrè lọ́wọ́ pé, "Young man, what are you doing for living?" Pé, "Well, I didn't have any job at now. I'm an ambassador in so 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 embassy. So meet me up at this joint, so so and so so date." Ṣé ìmọ̀ tó lọ́n sọ ò tí fẹ́ ṣe? Kò tí fẹ́ ṣe. Ṣùgbọ́n tó dé tí kẹta bá ti gbọ́, á discourage ẹ̀, á ní kò rí bẹ́ẹ̀. Ẹlòmíì wọn á sọ pé etí mẹ́ta kò gbúdọ̀ gbọ́ nǹkan yìí o. Yes, even your wife. Hosea 4:6-10, ó ní àwọn èèyàn wọ̀nyí ṣègbé nítorí wọn kò ní ìmọ̀. Hallelujah. Dẹ́ nínú ìsàlẹ̀, ó ní pa ẹnu rẹ mọ́ fún ẹni tó sùn lókun àyà rẹ. Keep your secret away from your lover. You met casually on the road on your journey. Kì í ṣe ọmọ ìyá ẹ. Àwọn nǹkan míì wà tó yẹ kó kú pẹ̀lú ẹ. Má sọ fún èèyàn. Torí tó bá máa sọ fún èèyàn, wọn á ọmọ secret yẹ. Ṣé secret tẹ̀ ní ẹ? Kì í ṣe secret. But wọ́n lè fi já ẹ bọ́. Ariwo ẹ lè jẹ́ kó má débi tó ń lọ. Ariwo ẹ dẹ̀ lè fún ẹ ní high blood pressure pé ṣé wọn ń sọ̀rọ̀ lọ́ọ̀yàn tí mo fọ̀rọ̀ lẹ́nu yìí ni. So the topic for today, what you are going to become is in you. Work hard. Study yourself and know whom you are. Proverbs 3 verse 14. Only is in your left hand. Everything you are going to become in this world is in your left hand. Where is it? It's in your left hand. The numbers of days I'm going to spend You are going to spend. He's going to spend. It's in the right hand. Then in Ecclesiastes 3, 1 to 5, he said, know for sure there is time for everything. For you to move and move, everything is pleased. When you look at the book of Luke 5, 1 to 10, he says, sir, the trouble is done on us. We've been toiling for fish for all night, but we cannot grab any fish. But the man who owns the universe is with them. He said, young man, the advice I will tell you, can you go back to the pool and throw your net into the right side? What he said in the book of Psalm 89, 16, 15, 16, he said, don't ever too stress. Don't be too worried about life. Calculate your step. Look at yourself. Lock yourself in. Where do I get it wrong? Then get it right. Matthew 25, 1 to 3. Matthew 23, 1 to 5. Matthew 23, 17, 18, 19. He said they dressed gorgeously like Moses. But there's all what is in Moses is not in them. Ó ní wọ́n múra, wọ́n wọṣọ ńlá, wọ́n jòkó sí àga ńlá bíi ti Mósè. Ó ní but nǹkan tó wà lára Mósè ò ṣe kí ni kò sí lára wọn. Sir, can I ask you a question here? Sir, can I be like you? Sir, ẹ má bínú bí a kò gbọ́ òyìnbó. Ṣé mo lè jọ ẹ́? Mo lè ṣe ẹ́? No, kí máa àti bí ìwọ. Wọ́n gbé bátìrì ẹ̀ sínú mi, kò lè rí bẹ́ẹ̀. Nǹkan tó ń gbé fún ẹ ló máa ṣe. Nǹkan tó ń dámọ̀ ẹ ló máa dà. Hallelujah. Nǹkan tó ń dámọ̀ ẹ ló máa ṣe kí ni? Ló máa dà. It's just very simple. Very, very simple. In anything in life, you need to move the way it's supposed to go. What you that is fornicating today, somebody in your house, in the two, the male female that gave birth to you is one. And when you look at the book of First King 3, then when you look at First King again, 3 verse 14 to 24, he said, I never know what to do to him to make him happy. He brought thousands of rams for thanksgiving. Ó kó àwọn àgùntàn yẹn wá, ó dáná lé wọn, ó fi ṣe kí ni, ó fi rúbọ fọlọ́run. Olúwa ní kí ló fẹ́? Ó ní mi ò fẹ́ nǹkan kan. Àwọn kankan wà tí mi ò ní tó sì wà lọ́dọ̀ yín. Ẹ fún mi lọ́gbọ́n àti òye tí mo lè fi ṣe àkóso. Ọbásanjọ́ ò béèrè irú eléyìí rí. Àwa la wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni Goodluck Jonathan ò béèrè. Kó àwọn èèyàn jọ ni pé we are now in government. We are now what? We are now in government. Ṣé wọ́n wà ní government ṣá? Government tí ò ní pẹ́ tán. Somebody came to me that was day before yesterday. Ó pè mí láti orí fóònù. Wọ́n ní wá òun láti wá rí mi torí òun fẹ́ lọ contest l'Ekiti State as governor. Wọ́n ní kò ní ìdí kó wà. There is no vacancy níbẹ̀. Máa yẹn máa ṣe two term. Ẹ̀mí ti sọ́dọ̀lẹ̀ ṣé kíkà fún ẹ. Ẹ̀yọ́n ní tàbá fi ìwé tí wọ́n ní PDP ti kú ti pẹ́ ẹ̀. Nígbà kí Ọbásanjọ́ tó fa party card ya, PDP ti kú. Meeting tó lọ ṣe nílé ẹ̀ pàápàá tó lọ ṣe of recent yìí, tó bá pé July àbí June kó tó bẹ̀ sí ká bòròbòrò, ó máa tún ṣẹ̀wọ̀n kó tó kú. Torí gọ́ọ̀mẹ̀ntì ò lè wà ń ta káti ń ṣe lọ lọ́wọ́ kẹ́nìkan ló ń ṣe meeting tí kì í ṣe military is too early. That distraction can lead to your life. And what they can use to terminate your life. Orí ikú làwọn past presidents, past governor, orí pósí náà wà. Wọ́n ti ṣe tiwọn, wọ́n ti ṣe bàjẹ́. Àti rí nǹkan tí Dáúdà wọn fẹ́ dà. Wọ́n ṣẹ̀dá tó fẹ́ bá ṣe advice. Ó wà nínú ilé àgbáriwo ẹ̀. Wọ́n ti tì ẹ́ síta. Olófẹ́ ti sẹ́rìn mú. Ṣó possible?
Ẹni tó bá lóun rí vision, any president, any prophet tó bá rí anything for 2027 for anybody is a fake prophet. Is what? Is a fake prophet. Iye àwọn làwà yìí, 2025, ó sì kú 26 ká tó wọ 27. Bàbá Adébánjọ ó sì ń lérí. Edwin Clark ó sì ń lérí. Ọba of Lagos, ọba Ìjẹ̀bú Òde, ó sì ń lérí. Àwọn wọ̀nyí ṣe lọ o. They are living before the next election. Their boarding pass has been served and they will receive it. Bẹ́ẹ̀ni kò tó wá tọ́jú sí wọn lọ́wọ́ ń pàtó owó tó fún wọn pé kó fi support ẹ̀ á di owó bẹ́ẹ̀ yẹn. Mo dẹ̀ sọ fún wọn, wọn ò fetí sí o, mo ń tẹnu mọ́. Tinubu will be the president that buried thousands of the lost sons of Nigeria. Condolence register mélòó ló ti sáì ní sè? Ó ti pọ̀, kò dẹ̀ tí ì bẹ̀rẹ̀. Ó ti sáì tí wọ́n yá wọn, ó ti sáì tí Ezeife, ó ti sáì tí Edwin Clark, ó ti sáì tí Adébánjọ, ó ti máa sáì tó pọ̀ nínú ọ̀tún náà o. Because Olúwa ti mọ gbogbo nǹkan láti bẹ̀rẹ̀. From the start, he knows how it's going to end and who will be the last, who will be the first to make the race. Even the Olympic that they are organizing now, tí wọ́n ti sọ déètì ẹ̀, Olúwa ti mọ ẹni tó máa gba 100 meter, Olúwa ti mọ ẹni tó máa gba last, Olúwa ti mọ ẹni tó máa jẹ́ bọ́ọ̀tù míì ní relay. Ọlọ́run ni. Ẹ ṣe jẹ́ ká dúró ti Ọlọ́run, ká wà pẹ̀lú ẹ̀. Jẹ́ ká mọ̀ pé nǹkan tá ń lé yìí, ìbádí èrè ló yẹ ká sá, inú wa ló wà. Ó ní àbánikọ́ndá, ikán kan ò lè jòkúta, ṣùgbọ́n èrò ibi tí ẹ rò ìrèlú. Ó tún wá sọ fún wa lórí ọ̀rọ̀ ayé, ó ní má wo bẹ́ẹ̀, má wo bẹ́ẹ̀, má wo bẹ́ẹ̀. Àwọn àgbà òṣìkà tó ní kan má máa ṣe tẹ̀yìn, bàbá wọn náà bá wí. Hallelujah. So all what we are going to become is in us. Is what? Is in us. When you look at the book of Genesis 14, start from 18 to 26, they went to Moses, to Abraham. Abraham, ah, only Lot, your brother has been attacked and all his belongings has been taken away from him. All his belongings have been looted. He said, eh, all looted, say yes. Wọ́n ní Abraham wọlé lọ. Àwọn jàǹdùkú tó ti train tó wà nulẹ̀, wọ́n lè ṣọ́. Go and bring back the property. Wọ́n sá lọ, wọ́n rí wọn, wọ́n mú wọn, wọ́n gbẹ̀rù padà. Wọ́n rò pé Abraham ń rán oró. Wọn ò bímọ. Ó rántí bí wọ́n ṣe bẹ̀rẹ̀. Ó rántí ibi tó ń bá dé. Ó rántí pé ó yẹ kóun náà ní lọ́wọ́. Sọ̀rọ̀ àwọn yóò rò pé bí àìjà wà, kò síjà. Hallelujah. Hallelujah. In anything, pray less, struggle less. Dig down you, deep down you, think what made me get it wrong. What made me get it wrong is sex. Both male and female in Nigeria today. What made them get it wrong is sex. Bíbára sùn. Giving birth when you don't supposed to give birth. Making love when you don't supposed to. That is where all what they put in you scattered. All what? Scattered. And when you look at Genesis 5, from verse 6 to 14, he said when God was 420 years old, after settled in life, he begat a wife and has a son. How many years? 400 plus years. Ìgbà wo la ti bẹ̀rẹ̀ sí báyọ̀ sùn? Àwọn èèyàn bí ẹ̀yin náà lẹ pàdé. Ẹ fi ń kọ́, ẹ fi ń practice sex. Tọ́ba tún ní ká bèrè lọ́wọ́ yín sìn. Níbo lẹ ti kọ́ rí ibi tó ti báyọ̀ sùn? Níbo lẹ ti jí wò?
Ẹ lè ní ọ̀dọ̀ daddy yín torí yàrá kan náà lẹ́gbẹ́ mo ṣe. Gbàdúrà rò pé ẹ ti sùn, tẹ́ ẹ ti sùn, tẹ́yìn náà wá dojú bolẹ̀ tipátipá. Ẹ rò pé bí daddy àti mummy ń jà ni wọ́n jà. Ìbẹ̀rẹ̀ ti kọ́. God bless you. Ó ní gbogbo ẹ̀ṣẹ̀ tí a ṣe sóde ara, òun ló ní ìdáríjì, but ti sex, kò sí ìdáríjì. Torí ẹni tó bà lé lórí tó bàjẹ́ yẹn, ìyàwó ẹnìkan ni. And when they are paying price for virginity, what is virgin yẹn? Bíbélì tẹ̀sán pé price wà fún. Even kò sẹ́ni tó máa meet obìnrin sí tó fẹ́ ní right age, tóbìnrin yẹn jẹ́ virgin, inú rẹ̀ á máa dùn. Ọmọ tó máa bí, ọmọ gidi ló máa bí. Àjọ ẹ you, but nígbà tí ọmọ tẹ́tí ẹ̀ bí, ẹ̀yin méjèèjì dúdú ni. Bàtó máa bí first born, ó pupa bí ẹni tó ń bí ní Saudi Arabia. Ọlọ́run ló kàn jẹ́ kọ́mọ yẹn pupa. No, o ti ń tọ́mọ àlè o, o ti ń tọ́mọ àlè. Ó nígbà tó bá fẹ́ lọ sẹ́mbàsì kó tó mọ̀ ọ́, wọ́n á ní kì í ṣe wọ́n lóní. Ó lé bọ́ì tó ń bí fẹ́ nǹkan tó pàdé ẹ̀yìn, ó lóun mọ̀ pé sperm ẹ̀ ṣì wà lára òun, ó ní pupa. Bóyá káyọ̀ lọ gbé lọ fún. Ṣé ewúrẹ́ lẹ fẹ́ gbé lọ àbí màlúù? Báwo lẹ ṣe fẹ́ rí ládùúgbò ẹ̀ tí bàtà ara yín jẹ́? Ṣọ́nà ló dá ẹ̀wọ̀n ẹ̀ kò kọ́ níbí ni o. Irọ́ pípa ń kọ́, ojú kòkòrò ń kọ́, ìbílẹ̀ ti kọ́ o. Kò sẹ́ni tó lè mú mi mọ́ bá bá tí ẹ̀jẹ̀ máa lọ assassinate ẹ̀. Tẹ́ bá pa, ẹ̀ṣẹ̀ máa kú o. Tẹ́ bá pa ẹnìyẹn, tẹ́ rí pa, ẹ̀yin náà sì máa kú o. Wọ́n láwọn ọ̀rẹ́ ẹ̀ kóra wọn jọ, wọ́n dáwó tó wọ́n fi ṣe bẹ́rẹ̀ ẹ̀. Ṣé òkú ló yẹ ká máa dáwó fún? Ṣé òkú ló yẹ ká dáwó fún? Àwọn ìwà tá a bá ń lẹ̀, téèyàn bá kú láago 8 àárọ̀, ẹ̀ tó wá sí láago 4 alẹ́, kólúkúlùkù máa lọ tiẹ̀. Ẹlẹ́ńdáwó. Àwọn committee tó wà ní owó yẹn nǹkan, ṣé wọ́n máa ṣòótọ́? Ṣé wọ́n máa ṣòótọ́? Made Joseph to be a champion in Egypt is inbuilt. Lord made Daniel to be great. In Daniel 1:8, Daniel 5:6, 7, and Daniel 6:23. It was talent. But you cannot drag with him. Because he said in Daniel 3, Daniel 1, 8 to 9, ó ní má fún mi lóúnjẹ tó ń jẹ ńlé ọba, kéèmí má bàa ṣe kíni, kéèmí má bàa bàtàrà mi jẹ́, kéèmí má bàa ṣe kíni, bàtàrà mi jẹ́. Because he want to remain unique. I want where is the foundation? Genesis 38, Genesis 39. That is the foundation. Who gave birth to Sam? Hezekiah. Those are the lineage of what? Hezekiah. Hezekiah said in 38, Isaiah 38, ó ní Olúwa, rántí bí mo ti rìn níwájú rẹ̀. Ẹni wọn wo Daniel bó ṣe rìn níwájú ẹ̀. Ta ni bàbá ẹ̀? Ta ni ìyá ẹ̀? Àwọn aládàáda méjì kan ló bí ẹ̀ tí wọ́n san dowry. Ìwọ náà ló fẹ́ tayọ. Do you read Things Fall Apart at all? And do you read Animal Farm? It's the same thing. Hallelujah. What you are clamoring for, going to Orí Òkè Ìdànrè, going to Jerusalem to look for, going to Abeokuta to look for, going to Oyo to look for, has been already deposited in you. Has what? Deposited in you. Were you in church on Sunday? Ta ló wà ní church on Sunday? Eh? Ta ló ní èmi àti bàbá yẹn ní Sunday? Ta ló wàásù? Eh? Ta ni wàásù ẹni lẹ̀ ní Sunday? Eh? Ẹ ó wá, ó rò pé bóyá olódo ni wá. Ẹ̀yin lè gbà, ẹ̀yin lè gbọ́ olódo, èmi ò ní gbà. Mo wá sọ pé àwàásù o, mo wá gbé nǹkan tó Géhásì fi ojú kòkòrò di ẹni játijàti. Acts of the Apostle 5. Ẹ sá fún ojú kòkòrò, ewu tó ń bẹ nínú irọ́ pípa. Ewu wà nínú kíni? Irọ́ pípa. Tó bá ti pa kan, wá pa kejì, wá pa kẹta láti máa fi cover gbẹ̀ni tó ń lẹ carpet, gbẹ̀ni tó ń lẹ carpet, títí ayé àfi bàjẹ́. Wọ́n á ṣẹ̀wá fún ẹ ní title. Má dá lóhùn jàre, onírọ́ ni. Kí ni title ẹ? Má dá lóhùn. Kí ló fẹ́ yìí? Onírọ́ ni. Kí ni nǹkan rere tí wọ́n fẹ́ ṣe tó máa tún pè é síbẹ̀? Kò sí.
Hallelujah. It's as simple as ABC. What the Lord has given to us, don't search for it again. It's in you. Your greatness is what? Is in you. What you are going, even ọwọ́ tá a nà, tó bá nawọ́ ìkà kan sẹ́nìkan, eléyìí tó kù ń gbọ́. Wọ́n lẹ́nìkan, ẹnìkan ta ẹ́ lọ́fà, ẹnìkan ló bá tiẹ̀ jẹ́. Somebody is antagonizing you. It's you that is antagonizing your star. The biggest company the Lord founded on surface of the earth. Psalm 24. Ó ní ti Olúwa ní ilẹ̀. Go and farm anywhere. Beg them a piece of 1 acre of land. This is January, February. Then before you know, in July, in August, September, you are harvesting vegetable, maize, cocoyam, everything. That's the business the man set for us. Not computer company, not Berger Paints, not Bank of America, not Bank of Industry. No. They set all those ones there to siphon, swindle the governments. And when they tell you somewhere is a free trade zone, all is a lie. They want to use that place to take money out of the country. That is, expatriates should come and be using that area free. It's not done anywhere in the world. It was only Obasanjo who knows what he's doing. And he's taking his royalty from them. Even lately, it was Buhari that let us know that Obasanjo is still using federal government money. From the money they are paying him and everything, using federal government money to pay his domestic staff. Is he a good person? No. And you never see good in anybody. Obasanjo is so erratic, very, very, very erratic, very self-centered, and he never see good in anybody. And when anywhere he dropped dead, how will Nigerian look? That's what I'm waiting for. When he dropped dead, when he's no more, how will see how Nigeria will look? Mo dẹ̀ rántí pé àwọn tó bá ní kó lọ fi mọ́tò ra nǹkan wá, àwọn kan tó gbé mọ́tò rẹ̀ jáde, àwọn tó lọ ṣe kinní wá, wọn ò ní jábọ̀ fún sílé. Ọlọ́run mú ló máa gbọ́ lẹ́nu èèyàn, so ó lè kú. Bí wọ́n ṣe pariwo ní ti Abacha ní wọ́n máa pariwo tó Ọbásanjọ́. Àwọn committee tó bá fẹ́ sí gbàgbà wọn máa kówó yẹn jẹ. Ẹ̀ẹ̀mẹ́ta náà máa dáwọ́ ẹ̀kan tó lè rí sí. Hallelujah. Ẹ̀kọ́ lẹ̀ o, ẹ̀kọ́ lẹ̀. Ó ní kí n kàkà kí n jalè in any department, máa kún ṣe kí ni, máa kún ṣe rú. Kí lèmi yóò fi olè ṣe láyé tí mo wà? Á ti mọ àwọn olè ẹ̀ tó jẹ́ ewúrẹ́ lọ sẹ́wọ̀n. Ọbásanjọ́ tó gbowó padà sílé, Sanwó-Olú padà sílé, Yar'Adua padà sílé, Buhari padà sílé, dẹ́nu Goodluck Jonathan padà sílé, ìyàwó Goodluck padà sílé. Ẹ̀dẹ̀ ní kóòtù ṣì wà. Ṣé kóòtù wà ṣá? Àwọn ìlú yẹn kó wà ní kóòtù. Accidental leader ní a lè pè wọ́n. Accident what? Accidental leaders. Àwọn èèyàn ló fi wọ́n síbẹ̀, àwọn èèyàn náà náà jábọ̀ fún. Sambo is an Igbo man. Goodluck Jonathan is an Igbo man. But because he's going there to play game for the big ones, nobody tamper with it. But the governor of Kaduna State that was a Christian was killed. And nothing happened. Then Deborah was killed. Nothing happened. At the Air Force young lady, Atilade was killed. Nobody talked. Later you say you are bringing Sharia. Why don't we go and look for those people and kill them first before Sharia will start? Who is fooling who? Why are we fooling ourselves? Please, don't pray too hard. Your greatness is in you. The strength to move your hand is in the chest. Then the strength to carry your leg is in the body. And if the strength is not more there, even they were telling us, in disability there's still ability. In what? In disability, there's still ability again. Brethren, I want you to work on this so that you don't just call anybody, "Àwọn ló ń ṣe mí, àwọn ló wà ní ọ̀rọ̀ mi."
Tó bá ń ṣe ẹ́ lẹ́kọ̀ọ́, kúrò lẹ́kọ̀ọ́, máa lọ Bìní. Tó bá ń ṣe ẹ́ lóńdó, kúrò ńbẹ̀, máa lọ Kàdúná. Tó bá ń ṣe ẹ́ ní Nàìjíríà, kúrò ńbẹ̀, máa lọ sí Côte d'Ivoire. Tó bá ń dà ẹ́ láàmú lábẹ́òkúta, máa lọ sí Sierra Leone. Ayé ṣì wà. Ó ní àyè ṣì wà láti tọ́mọlúwàbí ẹ ṣe. Fẹ́ bí ẹ mọ́ra, fa bàbá ẹ mọ́ra, fowó ṣe kí ni, fowó bá wọn lò torí ẹ̀yìn ọ̀la. Let us pray. Let us pray.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.